Wọ́n ní ìmáàmù tí ò kájú ẹ̀, báwo làwọn ṣe yọ tí ò ní fariwo lọ́wọ́? Àwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú yín, àwọn ní ọ̀dọ́gbọ́n bá ìmáàmù sọ̀rọ̀ láì jẹ́ kí wọ́n ṣe láláriwo. Ìmáàmù, nínú àwọn ìlanilọ́yẹ̀ tẹ́ máa ń ṣe fún wa, iná lè fi yé wa kí ká máa wá máa ń pẹ̀ sí. A sì fura mọ́ yín pé àwọn kankan wà tó yẹ pé ẹ̀ ń ṣe é fún wa lórí sọ̀láàtì yìí kò dáa tó. Báwo ni ọba ṣe dáa tó tẹ́ ẹ bá yẹ̀bà káfẹ́ lómi ṣe lè má mú? Nítorí pé ìjọsìn yìí gbogbo wa ló wù pé kó lù ọ́ tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Kò sẹ́ni tó wù pé kí wọ́n lẹ̀ máa láyà. Ó dájú pé tí irú lè má mú bá lárò jinlẹ̀, yọ gbọ́ yọ gbà, kò sì ní bí ariwo. Ẹ̀yin súná sí rúṣídà dísì ilẹ̀, ẹ̀yin ní kẹ́ wá sọ́ra. Kí ló dé bàbá ẹ̀ síwájú wa má ni ṣé ó ṣe pé wọ́n yọ yín? Aha. So àwọn wọ̀nyẹn, àwọn náà ní girugudu tí dáná láàmú. Bàbá ń bàbá ti gbà, ẹ̀yin náà lẹ́wàá tún lọ mú mọ́gbàmà. Tí ó bá ti sírò ẹ̀, kò sí wàhálà. Tí bàbá ń bá wa ṣàgídí, ẹ wàá fi yé wọn pé tọ́ á fẹ́ káwọn kọ olùmọ̀kan wá bá wa ṣe interview fún yín. Tí wọ́n bá ní ẹ kájú ẹ̀, ẹ kájú ẹ̀ náà nù. Tí wọ́n bá lẹ̀ ká ajẹ́pọ̀ aka yín kò ń bẹ̀. Sẹ́ẹ̀rì pé bàbá ò ní fẹ́ kó dìbẹ̀. Tó bá wá ṣagídí, kò sí wàhálà. Bí lè má mú ká ṣe ṣagídí nílùú kan, wọ́n sáfi bá débi ìdánwò. Wọ́n á ní kọ́kọ́ was-samaa'i wat-tariq. Kàkùkà ìwà pọ̀. Nígbà tó dé parí, ó ní àwọn ilé ìwé kí lè lé yẹn amhilhum ruwaida. Ó ní àwọn ilé ìwé, kí ni ruwai? Ó ruwai ni. Àwọn kan máàkì wrong, ọ̀yẹ́ lè máa mú. Ọ̀nà sì ló ń gba gbogbo ní tẹ́sí ìdánwò bá mú jáde. Khalas. Wọ́n sì jọ dá májẹ̀mú àti lè máàmù àti jàmá pé káwọn èèyàn wá wòran. Kọ́mọ́dà bí ìgbà tí wọ́n ṣàbòsí fẹ́ni ẹlẹ́ni. Wọ́n ti bẹ̀rẹ̀ látòrí huruful hija, alif bá ta tha. Wọ́n á ní kí bàbá yẹn ó ṣe yàtọ̀ láàrin sọ́ọ́d àti dhọ́ọ̀d, láàrin dhọ́ àti tọ́. Nǹkan dàrú ń bẹ̀ ná. Sọmọ pé wọn náà tí ẹ ò tí ì débẹ̀ ládùúgbò yín, ọkàn lè step down. Tó ń bá ti rámì tó máa ń kù, àwọn ẹni tá gbọ́n wọn máa kágbá ni o. Wọ́n yẹ dúró de kọ́ máa rọ, because ó bá rọ, agbára lè má ka máa o. Aha, ọjà bó ṣe jẹ́ báwọn.